Billahi o, ìnàṣà ìtànìyà mi. Bismillahi Rahmani Rahim. Mo débi mo ṣe ń dé. Lọ́mọdé lọ́gbà súnmọ́ bí ẹ wá kọrin tuntun. Mo ṣe bàbá ọmọ kékeré. Mo ṣe bàbá ní tó dùn mí lọ o. Mo ṣe bàbá ní tí àjọ jẹgbẹ́. Mo ṣe bàbá wọn tí túnbọ̀ lẹ́yìn wa. Níjẹ́ ajé àkànmú gbèdóde. Òtúndé. Àwọn alólórin pẹ̀lú ìlú Dáúdà Òtúndé. Ọlọ́run ló fi fún wa Dáúdà Òtúndé. Lọ́dọọdún là ń bọ́ orógbó. Ọdọọdún là ń bọ́ mọ́ òbí lórí àtẹ.
Ọ̀gbọ́n bá wálé. Gómìnà Bọ́lá Ìgè lọ́fọ́ ọba ní ọ̀pá àṣẹ. Adé pẹ̀lú orí ọba.
Ajá